Ojú gbà mí tì fún yín. Báwo ni just a young boy báyìí máa ṣe máa bèrè lọ́wọ́ ìyá tèmi pé kí ni colour pants yín?
Inú yín dùn pé ẹ lóyún fún ọmọ inú yín, ọmọ tẹ́ ẹ lè bí lọ́mọ màmí. Ẹ sọ fún dókítà pé wọ́n ṣe ṣé dókítà ṣe nìkan tó yẹ kó jáde lẹ́nu yín.
Túndé Olúṣẹlẹ̀ is the boy I love, and we are going to consummate it.
Ọ̀pọ̀ yẹn òun ran mínísítírì màmá ẹ lọ́wọ́.
Ìyá Kanabu.
I love what I'm doing. Mo nífẹ̀ẹ́ now, but he doesn't like it.
Ṣọlọ́rọ̀ obìnrin láyé yìí ẹ́ àdògán lọ̀rọ̀ obìnrin olúkálùkù ó ń débẹ̀ ó ń kogi sí ni.
Èmi a máa lọ́mọ tó yẹ ẹ̀ náà ni èmi á kàn wọn lagi bí ẹni ọ̀ ní kí wọ́n ní pàtàkì bàbá gbòǹkẹ́.
Ká jọ wà papọ̀ ká mọ rora mọ́ra bí ẹ̀wà àti gàrí.
Mo rò wípé ìlà tán kọ fún yín yẹn ó ti kó gbogbo ọpọlọ ẹ lọ.
Tó bá mọ nǹkan tó dáa fún ẹ, má wọlé o.